Ògógó tó ti lọ, ìlú kan gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀, ẹ̀rù ayé bá ní, ẹ̀rù ayé yìí bá nìyàn, kò sẹ́ni tó mẹ́ni tó kàn ó. Ògógó tó ti lọ, ìlú kan gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀, ẹ̀rù ayé bá ní, ẹ̀rù ayé yìí bá nìyàn, kò sẹ́ni tó mẹ́ni tó kàn ó. Ọmọ kúlódò ògógó mà ti báyé jagun, ṣe ló fi kó sẹ́mẹ́, ṣe ló fi kó sẹ́mẹ́, wàhálà ayé tó gẹ́. Ògógó tó ti lọ, ìlú kan gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀, ẹ̀rù ayé bá ní, ẹ̀rù ayé yìí bá nìyàn, kò sẹ́ni tó mẹ́ni tó kàn ó. Ikú ti ń parúgbó ní pọmẹdán.
Àlìmọ́tù.
Ikú ọ̀hún náà ní pọ̀dọ́ ní pòrékelẹ́wà.
Káàsà.
Kò dájú ní ikú ọ̀mẹ́ nìkan.
Ọlọ́ọ̀bá ń gbọ́.
Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò.
Kábíyèsí rẹ̀ ìgbà.
Àjàó àrò irúnmọlẹ̀ padà bọ̀ ọ̀nà míyàn.
Ànábì Àkàndá ọdún dé.
À ń tẹ́ túfàjà ò sí mọ́. Ọ̀rọ̀ tó sojú ìlú ọ̀farasin. Alhaji Taiwo Babatunde Hasan Ògògó.
Ọmọ kú lódò.
Ó ti dára lẹ o.
Ọlọ́ọ̀bá ń gbọ́.
Ó ti dára lẹ o. Ọ̀jọ̀gbọ́n eléré orí ìtàgé gbèkuru jẹ lọ́wọ́ ẹbọra.
Ọ̀sẹ̀ yìí tẹ́ ikú.
Ń gbọ́, kí ló dé ikú?
Kí ló dé?
Kí la ṣe fún ọ? Ọ lámojú kò rárá ni.
Ọ̀ tí ẹ fi jìyà.
Kí ló dé tó lè fògògó lẹ̀?
Pé mo fi wí.
Kó o pé mo yọ̀ǹda èyí torí ipò níwà tútù. Àwa la ṣe ọ ní àbáwọn èèyàn tó kọ́kọ́ wá.
Dáríjì.
Kí ló dé tó pa Taiwo Hassan Ògògó ní kògbókògbó ayé ẹ̀?
Ilé ìpọ́ o.
Kí ló dé tó múràwọ̀ yìí wọ̀ọ̀kùn? Kí ló dé tó tẹ̀rí ògùn náà bọmi? Kí ló dé ikú, kí la ṣe fún ọ?
Kí ló dé?
Ó wu agbe kó funfun bíi lékelèké. Kádàrá ni ọjẹ́. Ògògó òpó òun ọ̀jẹ́ mọ́.
Àyànmọ́.
Ìwọ lọ yọwọ́ rẹ̀ nínú àwo.
Káì.
Gbìnrín làgbo eléré kan.
Iná yìí kú ná.
Wọ́n ní bànújẹ́ ọ̀sẹ̀lẹ̀ bí irú èyí rí. Wọ́n ní kí ló dé tí kò béèrè lọ́wọ́ àwọn pé ta ló yẹ kó lọ.
Tó ifú àjò.
Àwọn ìbáparúgbó ilé àwọn Ògògó ni kó mú. Oníwájú ìbágbéwájú, ẹlẹ́yìn ìbágbẹ́yìn.
Bá dúró lẹ́yìn.
Ògògó ìbákọ́ ẹni bí ẹni lẹ́yìn yọyọyọ láti ṣe ẹ̀yẹ fún ẹni rere tó lọ. Ọ̀run òsì mọ́ kánjú mọ́, gbogbo wa là ń bọ̀.
Gbogbo wa là ń bọ̀ o.
Torí gbogbo ẹni ó wáyé ní ọ̀lọ́ alákejì.
Ọlọ́ọ̀ bá ń gbọ́.
Gbogbo àtàrí tí ń wọ̀run mọ̀nà ní ọ̀wọ́lẹ̀ sùn. Gbogbo ilé tá a ti kí wọn kú ewu ọmọ, ó lè pẹ́ni tàbí kọ́ yá, a máa kí wọn kú délé ńbẹ̀.
Kábíyèsí rẹ̀ Ọlọ́run.
Ọjọ́ tí kú ọ̀pá ni lẹ́nìkan ọmọ. Ibi tí kú ọ̀pá wá sí ni òye kó wá.
Kò sẹ́ni tó mọ̀.
Irú ikú tí ọ̀pá ni ni òye nìkan. Ẹni tí kú kàn kò sẹ́ni tó lè sọ.
Ó ṣókùnkùn.
Gbèsè ni kú.
Bẹ́ẹ̀ ni Àkàndá.
Wọ́n san tèmi ń jọ kan.
Èmi náà san tèmi o.
Bọ́ sàmí bọ́ sàmí.
Ìwọ lọ́mọ.
Palapala kì í ṣẹran àjẹgbé.
Ikú ọ̀pọ̀.
Wọ́n lógun ń bọ̀. Ọmọdé ní ọ̀dọ̀ ya pa ni mo máa sá lọ.
Pé kí ni?
Ṣé wọ́n lógun òní dọ́dọ̀ ya àgbà ni?
Dáhùn.
Ikú ti ń pa gílíntì aláwọ̀. Abẹ́lẹ̀ ìtàsí ẹni ọ̀fà wẹ̀ sóńdè.
Káàbọ̀ Àkàndá.
Ikú ń bẹ nílé, ikú ń bẹ lóko.
Ó ń bẹ lóko.
Ó ń bẹ lẹ́sẹ̀ kúkú, ó ń bẹ lọ́nà jíjìn.
Everywhere.
Kò síbi tí kú kì í ti pani.
Bẹ́ẹ̀ni.
Igi dá lóko. Ọ̀pọ̀ máa lára méje. Lajẹrò ó bá fi ìbẹ̀rù bójú kọ́mọ tiẹ̀ mẹ́fà jù síyẹ̀wò.
Ó tilẹ̀kùn.
Ajá jìn. Ọ̀pọ̀ máa jẹrò mẹ́fẹ̀ẹ̀fà sọnù. Kò sẹ́ni tí ó kọjá bọ́sítọ̀bù tiẹ̀ bọ́kà ti sọ.
Bẹ́ẹ̀ni.
Kò sí àsìkò tí àṣàrà ìlú ké pe bọ́sítọ̀bù.
Ọjọ́ kò dọ́kàn.
Ó pe Ògògó láago 3 ọ̀sán ọjọ́ ìsinmi, ọjọ́ 23 oṣù kẹjọ ọdún 2026.
Ọmọ kú lódò. Lómi lómi.
Taiwo Hassan Ògògó dá ikú lóhùn. Ńlójú ọ̀run ọ̀bá nísinmi o. Ìlú dàrú. Omi ẹkún ọ̀já gbọ́rọ̀.
Ọ̀pálámbá fọ́.
Ariwo kílè yìí ńlọ́gbàgbòrò.
Onígbàsó
Gbogbo ìpínlẹ̀ Èkó ní àgbàtọ́ àwọn ti lọ.
Káì.
Gbogbo ìlú Ìlaró ńlọ wà nínú ọ̀fọ̀. Wọ́n léyìn ọ̀kan àwọn lọ́kàn.
Gbogbo yìí.
Nǹkan mọ̀ ṣe o.
Àtàwọn
Ìrìn wo ni gbódùn ní kí la fẹ́ ṣe?
Kí ló dé?
Alápàdúpẹ́ bí Ọlọ́run ọba ò sí.
Kábíyèsí rẹ̀ yá Ọ̀dọ̀ rẹ̀ láti wá.
Iná lè láì wà iná ilẹ̀ ìrọ̀jì òní. Ọ̀dọ̀ Ọlọ́run ọba mi ní gbogbo wa ti wá.
Bẹ́ẹ̀ni.
Á padà síbẹ̀ lọ́jọ́ kan.
Wàláì tàláì.
Ọmọ ṣe o.
Ó lágbára o.
Ọmọ ṣe o.
Ó lágbára o.
Ẹ̀rín músẹ́. Ẹlẹ́rìn ẹ̀yẹ. Àlíájì Táíwò Babátúndé Hasan Ògògó.
Ọmọ kú lódò.
Ọlọ́pọ̀ ẹwà.
Kú lómi lómi.
Bàbá Àlímọ̀, bàbá Kíra. Ògògó ti gbé ẹ̀rín músẹ́ lọ sálákejì. Ah, láìlá ìlànà o. Ó tún di bẹ́ni bá jọ ni. Ó dorí èjìlá rìn wáyé. Ó dàrìnà kó dojú àlá.
Bàbá dọ̀rùn sọ̀rọ̀.
Ọlọ́run ọmọ tó bẹ́ẹ̀ pọ̀ o.
Kábíyèsí rẹ̀.
Àfàlìkàwé yòó náà.
Yàwá ìlú.
Àṣẹ lóòótọ́ ni pé ikú kì í bá ní sọ̀rí àìpa.
Pé kí ni Àkàndá?
Ikú fẹ́ palápàtà òun kígbe. Ọmọ ẹranko tó ti dá lóró ńkọ́?
I wonder.
Kò sẹ́ni tó fẹ́ kú láàrin wa. Ṣùgbọ́n àwọn aráàgbà ní ńkọ́?
Wọ́n ti lọ.
Àbá Muhammad, àbá Jésù Kristi.
Ikú ti pa.
Ọ̀gbẹ́ni ikú.
Àlìmọ́tù.
Abara dúdú ọ̀họ́.
Ọ̀sẹ̀ yìí tán.
Odó ní fún ìfọ́n tú ni. Odó léjìgbò bèjìgbò jẹ́.
Ó péjìgbò mẹ́kọ̀ọ́.
Ọwọ́ adélé ọwọ́ àràǹgbọ́n àga òun jùdí. Ṣé gbogbo òlú lọ fẹ́ bàjẹ́ tán ni? Ìwọ ló mú lúkúlúkú lọ.
Ìwọ ni o.
Ìwọ náà lọ pàrìtì. Ọ̀pá Fúnmi Martins, Omúyọ̀mí Ògúnmọ́lá lọ.
Mohbad ńkọ́?
Bàbá Sùwé.
Ìwọ lọ pa.
Ọmọládùn. Ìjọ tó ń fúlù. Mọ́fì Àfọlábí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ó ti pa gbogbo wọn.
Sọ fẹ́ pa gbogbo ayé run ni?
Kí ló dé?
Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò.
Kábíyèsí rẹ̀.
Àjàó àró Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀.
Ọlọ́ba gbọ́ kí bá bí ó ṣe.
Mo gbọ́ pé Ògògó dágbére fáyé. Mo gbọ́n omi lójú bíi tóótó.
Ojú mi ò wí fún mi tẹ́lẹ̀ tó fi bẹ̀rẹ̀ sí ní sunkún.
Olódùmarè.
Ara mi ò rò fún mi tẹ́lẹ̀ tó fi bẹ̀rẹ̀ sí ní gbọ̀n pẹ̀pẹ̀. Ìbànújẹ́ bọ́mọ aráyé. Àdánù ńlá wọlé táwọn ẹranko.
Ilẹ̀ dákẹ́.
Tígi tọ̀pẹ̀ ló sì dárò.
Ó pa lọ́lọ́lọ́.
Omẹnu kọkòtò ọwọ́, ọwọ́ ò lè bóúnjẹ sẹ́nu. Ẹ̀rù jẹ̀jẹ̀ mẹ́sẹ̀ ẹ̀dá, ẹsẹ̀ ò lè dà gìrìgì lọ́nà. Ṣẹ̀kẹ̀rẹ̀ ọ̀fọ̀ wọ̀yọ̀, ọ̀kẹ́rẹ́ ọ̀sẹ̀ lọ́rùn ọ̀pẹ. Odídẹrẹ́ ò lè kéwì. Olóbùrò ò lè kọrin bí ti kọrin. Kẹ̀kẹ́ pamá tí ò ro gbogbo wa lẹ́nu. Kòwé ọ̀hún sẹ̀kọ̀ ha. Ikú Ògògó bá wa lójijì.
Ó bá wa o.
Kọkàn sí ẹni tó tó Ọlọ́run ọba mi gbé lẹ́jọ́ ni. Mo ìbójú ní nǹkan ọmọdé tó kún pínrín sí.
Yóò dàgbà.
Bọ́ dàgbà yọ padà kú ni.
Yóò padà kú ni o.
Mo ìbójú ní nǹkan olóbì tí ń ka.
Bẹ́ẹ̀ ni.
Gbó lalufóńtà ò ní jábọ́.
I wonder.
Òfò bí ẹ̀mí ò sí.
Ọlọ́run bá ń gbọ́.
Ikú ní gbohùngbogbo lọ́wọ́ ẹni.
Káàbọ̀.
Àlíájì Yínká Kọ́dìrì.
Ọmọ òró.
Ẹ̀kú àdúró tí ẹ̀kú ara fẹ́ra. Ẹ sojú ẹ sì tún sẹ́yìn.
Bẹ́ẹ̀ ni o.
Pé bọ́yá Ọlọ́run ọba lè yí aago èyí kò lórí wa. Ńbọ̀tì ńbọ̀tì àìsàn la rí wò.
Àmọ́ ọjọ́
Kò sẹ́ni ó rí tọlọ́jọ́ ṣe.
Ó bá ti dé, ó ti dé.
Àlíájì Abe Lánre. Ọ̀gájídé kò sọ́kọ́.
Ọmọọba kò sọ́kọ́.
Délé Òdúlé. Mr Latin Bọ́lájí Amúsàn.
Ẹ kú ọ̀rọ̀ èèyàn.
Saheed Balógun. Lateef Adédìméjì. Fẹ́mi Adébáyọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Kú ọ̀rọ̀ èèyàn.
Mo kí gbogbo yín, ẹ kú ara fẹ́ra.
Ọjọ́ jìnnà sí.
Ikú tó pa ẹ̀fọ̀n, òwe ńlá ní pa fèrè.
Bẹ́ẹ̀ ni, Àkàndá.
Ẹ wá rẹ̀yìn ọmọ àrọwà akílà bá pa o. Ṣé ká sọ pé Ọlọ́run ó pèsè bàbá òmẹ́rin?
Bó lẹ ti fẹ́ rí?
Ìfẹ́ ànídọ́kàn láàrin ẹ̀yin àti bàbá yín ń kọ́.
Wọ́n ti ṣe bí bàbá.
Bàbá rere tó mọ̀kẹ́mọ̀gẹ́ ọmọ, a loving and caring father.
Àmọ́ ìjọba. Bẹ́ẹ̀ ni, Àkàndá.
Bàbá fọmọ òrukàn ní kò tù yín nínú. Ọlọ́run ọba tó ní gbogbo wa, ẹ ti gbìyànjú agbára ti yín, àsìkò ló tó.
Ló tó.
Àánú lògògó rí gbà tó ìbérò yín lọ́mọ.
Bó ti rí nù.
Ẹ dàgbà, ẹ dògbó, ẹ ju àwọn òbí yín lọ lágbára Ọlọ́run.
Àmín.
Ọ̀kankan nínú yín ò ní kánjú kú.
Bá mi.
Bàbá yín ọ̀sán kú, kò ya wèrè kò gbódò lọ.
Bẹ́ẹ̀ni.
Bó tiẹ̀ jẹ́ pé n ó ṣèyá ò lè jọ̀yá, n ó ṣe bí bàbá ò ní dàbí Ògògó láéláé.
Pé kí ni? Láéláé.
Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá ti rántí bàbá tó kú, ẹ má gbàgbé bàbá tó kù tí í ṣe Ọlọ́run.
Pé kí ni?
Ẹ má fi Ọlọ́run alààyè sílẹ̀ o.
Ẹ má fi lẹ̀ o.
Ẹ má sì dọ́lọ́run ọba lẹ́bi. A ò ní wá ọ̀kan kan tì nínú yín lágbára Ọlọ́run.
Bá mi.
Àkàndá alórọ̀rọ̀ lẹ́nu bíi tejò.
Kábíyèsí rẹ̀ ìbà.
Àjàó àrò irúnmọlẹ̀ padà bọ̀ràn mẹ́yàn.
Ànábì Àkàndá.
Tribute to Owó Blow, Alhaji Taiwo Hassan Ògògó mọ́gbẹ́ yìí.
Ọmọ kúlódò.
Ẹ kú ojú lọ́nà fún apá kejì.
Ó ń bọ̀.
Irú èèyàn wo lògògó àti báwo ló ṣe rìnrìn àjò rẹ̀?
Question.
Kí làwọn ìṣẹ̀lẹ̀ abàmì tó ṣẹlẹ̀ sí Babátúndé? Mo kí gbogbo wa kú ara fẹ́ra. Ẹ ò ní fi kó sí gbòòrè yín gbogbo èèyàn tó bá ní kẹ́dùn.
Bá mi.
Àwa náà ò ní fi mọ̀ tí ń gba tiwa.
Àṣẹ wà.
Àkàndá ń ó kiri ọ̀rọ̀ mi bá kan ná, máa tún fà á yọ láìpẹ́ rárá.
Jẹ́rìí ẹ. Láìpẹ́ jọjọ.
Ẹ like kẹ́ follow page mi lórí Facebook, Awikonko Television, Awikonko Television.
Facebook. Ewu o.
Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV, Awikonko TV, Onídèmọdè TV fún Onídèmọdè game show.
Bá a ti máa ṣe. Go on.
Ẹ wá ní nǹkan pàtàkì tẹ́ ẹ fẹ́ kájọ sọ, ẹ já sọ lórí WhatsApp, +234 904 851 9362, +234 904 851 9362.
Sọ fún ọ Sọ
Èdè àti àṣà ilẹ̀ káàró òjìrè bí òní wọmi.